Ẹ káàbọ̀ sórí ìkànnì Òòṣà Ńlá TV. Orúkọ tèmi ní Adéjọkẹ́ Queen. Bí ẹ ṣe ń wo gbogbo àwọn fídíò tí à ń mú wá sí etí ìgbọ́yín lọ́lọ́kan-ò-jọ̀kan, ẹ má gbàgbé láti bá wa like, subscribe, kí ẹ bá wa comment down in the section box below. Bí ẹ ṣe ń ṣe léyìí, ààbò Olódùmarè á wà pẹ̀lú yín o.
Yeah, message to Madam Dúpẹ́ Onítìrí, ìyàwó late Abiola. Ṣebí mo rò pé wọ́n ní tán bá lé ní lé ní, tí wọn ò bá bá ní, èèyàn máa ń padà lẹ́yìn èèyàn ni. Madam Dúpẹ́ Onítìrí, ìyàwó late Abiola, ẹ dúró ná, ṣebí abiyamọ ni yín? Ṣé ẹ̀yin ò gbẹ́kún àwọn ọmọ ilẹ̀ Yorùbá ni? Nítorí wípé àwa Yorùbá la pa lówe, alábiyamọ ò ní gbẹ́kún ọmọ ẹ̀ kó má ta tí wèrè. Madam Modúpẹ́ Onítìrí, tẹ́ ẹ bá jẹ́ abiyamọ gidi lóòótọ́, tẹ́ ẹ jẹ́ abiyamọ tòótọ́, ṣe mọ̀ pé oríṣiríṣi abiyamọ ló wà. Àwọn abiyamọ kan wà tó jẹ́ wípé abiyamọ abọ̀jágbọ́ ọ̀rọ̀ pọn ọmọ ni wọ́n. Bẹ́ẹ̀ ni àwọn abiyagba wọ́n wà. Tẹ́ ẹ ò bá ń ṣe abiyagba, tẹ́ ẹ jẹ́ abiyamọ, ó yẹ kẹ́ ẹ wojú lẹ̀kẹ́, ó yẹ kẹ́ ẹ wo ẹnu lẹ̀kẹ́, ẹ wo ẹnu ọkọ̀. Ó yẹ kẹ́ ẹ rí wípé ilẹ̀ Yorùbá need láti gba òmìnira. Ó yẹ kẹ́ ẹ rí wípé àwọn ìran Yorùbá ń jẹ ìyà gidigidi tí kì í ṣe kékeré lórí ilẹ̀ wọn. Madam Modúpẹ́ Onítìrí, tẹ́ ẹ bá jẹ́ abiyamọ gidi ni, kò yẹ kẹ́ ẹ máa bà Yorùbá Nation jẹ́. Bí mo ṣe ń pẹ́ ẹ̀yin ò rí pé ẹ ń ba Yorùbá Nation jẹ́ serious. Ẹ ti bà Yorùbá Nation tí a ń ṣe, ẹ ti bàjẹ́ seriously. Òun ni mo ṣe kọ́kọ́ sọ wípé tá a bá lé ni, tá ò bá bá ni, a máa ń padà lẹ́yìn ẹni ni. Ó ń jọ gàtè, kò jọ gàtè, ó ń fi ẹsẹ̀ méjèèjì jọra. À ń gbọ́ wípé wọ́n láwọn olóṣèlú ló gbé yín dìde fún ọ̀rọ̀ ìdìbò election tí wọ́n ṣe kọjá, àbí ìyẹn election tó ṣe kọjá yìí, wọ́n láwọn olóṣèlú ló gbé yín dìde. A tún rí àwọn audio kan tó ń jà ràìnràìn káàkiri lórí ayélujára. Wọ́n ní ààrẹ Gani Adams ló gbé yín dìde. Àwọn amẹ́lẹ́ ìta fẹ́ believe mọ́. Tó bá tiẹ̀ wá jẹ́ wípé Nigerian government ló gbé yín dìde, ẹ wọ́n ti parí ìdìbò wọn. Madam Onítìrí, tó bá jẹ́ wípé àwọn olóṣèlú ló ń lò yín láti wá bà Yorùbá Nation jẹ́, àwọn olóṣèlú ti parí ìdìbò wọn. Ẹ jáwọ́ kúrò lórí Yorùbá Nation. Tó bá jẹ́ pé àwọn olóṣèlú ló ń lò yín lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ ṣáà ti gbowó iṣẹ́ yín, ẹ dẹ̀ ti ṣiṣẹ́ yín. Bẹ́ẹ̀ ni, because iṣẹ́ tẹ́ ẹ ṣe ó work. Tí ì bá ṣe ẹ̀yin ni, tí ì bá ń ṣe ẹ̀yin ni, ọ̀rọ̀ ilẹ̀, ọ̀rọ̀ Yorùbá Nation ò ní dúró síbi tó dúró sí, kò ní dúró sójú kan bí adágún odò. Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ wá dúró sójú kan bí adágún odò, nítorí wípé tibitire la dálé ayé. Ìkà tí ẹ̀yin ṣe lórí Yorùbá Nation, tẹ́ ẹ rò wípé ẹ̀yin ń ṣe ìkà lójú yín, ó fi ń já sọpẹ́ fún Yorùbá Nation ni. Kí ni mo sọ? Ó fi ń ṣe kí ni? Ó fi ń já sí ọpẹ́ lórí Yorùbá Nation ni, nítorí wípé tibitire la dálé ayé. À ń dá ìrìn àjò Yorùbá Nation, à ń dá dúró fún nǹkan kan láti lè lọ ṣe rere lórí ilẹ̀ Yorùbá yẹn. Ẹ̀yin jẹ́ negativity lórí Yorùbá Nation. Ohun tí a wá ń sọ fún yín ni wípé àwọn ọmọ ọkọ fẹ́ gbé body wọn. Bẹ́ẹ̀ ni, àwọn tí Elédùmarè gbé iṣẹ́ ìlé lọ́wọ́, nítorí wípé ọ̀tọ̀ lẹni tí a fi rán, ọ̀tọ̀ làwọn tó sáré wá. Àwọn tó sáré wá yẹn tí wọ́n bẹ́ wá, tí a ò fi rán wọn rárá, Ẹ wò gbà tí wọ́n ti ń pariwo wípé àwọn tí Elédùmarè gbé iṣẹ́ yẹn lé lọ́wọ́ wípé wọn ò mọ̀ ṣe. Láti bí some months sìn, àwọn tí Elédùmarè gbé iṣẹ́ yẹn lé lọ́wọ́, wọ́n wá fọwọ́ lẹ́rán báyìí. Wọ́n ní àdán doríkodò, ó ń wo ìṣe ẹyẹ. Wọ́n wá fọwọ́ lẹ́rán, wọ́n ń wo Madam Modúpẹ́ Onítìrí. Láti last year, ẹlẹ́yin ni Jésù fi rán, ẹ̀yin lànábì fi rán. Ẹ láwọn tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ kẹ́yìn tó bẹ́ wá, ẹ ní àwọn yẹn ò mọ̀ ṣe. Àwọn yẹn wá gbọ́wọ́ lẹ́rán, wọ́n ń wò yìí. Mo wá fẹ́ bi Madam Dúpẹ́ Onítìrí, látìgbà tẹ́yìn náà káti ẹ̀ wá gbà wípé ọ̀rọ̀ tẹ́ sọ wípé àwọn tó ń ṣe tẹ́lẹ̀ wọn ò mọ̀ ṣe, fine, àti gbọ́, wọn ò mọ̀ ṣe lójú tí ní o, ṣùgbọ́n lójú àwọn ọmọ ọkọ wọn mọ̀ ṣe, ìyẹn àwọn bàbá Professor Banji Akíntóyè àti olóyè Sunday Igboho Òòṣà. Fine, bẹ́yìn ṣe sọ wọn ò mọ̀ ṣe, kò sí wàhálà. Ẹ̀yin tí ẹ ti wá bẹ̀rẹ̀ látìgbà tí ẹ ti sọ pé àwọn kan ò mọ̀ ṣe, kí ni ẹ̀yin gan ṣe gangan ná? Kí ni nǹkan tí ẹ ti ṣe tó ti yọrí sí rere? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á jọ béèrè lọ́wọ́ ara wa. Nígbà tí ẹ sọ pé àwọn kan ò mọ̀ ṣe, àwọn yẹn wá fọwọ́ lẹ́rán báyìí pé wẹ́ẹ́ kò sí bá a ṣe fẹ́ mọ̀ rìn tí orí ò ní mì. Wọ́n wá ní kẹ́yìn máa ṣiṣẹ́ yẹn lọ. Látìgbà tẹ́yìn náà dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, òmìnira, òmìnira tí ẹ bẹ̀rẹ̀ gan, ó mà ti forí sọ, ó ti forí sọ́pọ̀n tẹ́ ẹ bá mọ̀. Látìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, tẹ́ ẹ ti ń ṣiṣẹ́ yẹn lójú méjèèjì ń sìn, kí ni nǹkan tẹ́yìn gan ti ṣe? Gbogbo àwọn òyìnbó ńláńlá, ẹ fẹ́ occupy, ẹ fẹ́ ṣe this, ẹ fẹ́ ṣe that, ààrí kan occupy kankan. Òun ni mo ṣe sọ wípé owó iṣẹ́ tẹ́ ẹ gbà ó ti parí. Àwọn olóṣèlú tó gbé yín dìde láti fi disturb Yorùbá Nation, láti fi má jẹ́ kí Yorùbá Nation lọ síwájú, so that àwọn olóṣèlú wọ́n á lè ráyè ṣe ìdìbò wọn, nítorí wípé ẹ̀rù àwa Yorùbá Nation ó ń ba àwọn Nigerian government seriously ni o. Àfiwọ́ tó bá lójú inú, ẹ̀rù Yorùbá Nation ó ń ba Nigerian government seriously. Owó iṣẹ́ tí ẹ gbà, ẹ Madam Dúpẹ́ Onítìrí, ẹ ti iṣẹ́ yín, ẹ ti ṣiṣẹ́ yín, ṣé kò yẹ kẹ́ ẹ ti wá máa lọ ni? Ẹ jẹ́ káwọn tí wọ́n fẹ́ ṣiṣẹ́ yìí, tí wọ́n fẹ́ yọ ìran wọn kúrò nínú oko ẹrú yìí, ẹ jẹ́ kán ṣiṣẹ́ wọn. Ẹ ń dì wọ́n lọ́wọ́ mú. Ooru yín mú wa ní Yorùbá Nation. Àfàwọn òpònú níbi tọ́rọ̀ Yorùbá Nation tó dé dúró yìí, ẹ àfàwọn òpònú ló sì ń tẹ̀lé àwọn ìyá yẹn, àwọn amukun mẹ́kọ, àwọn olórí tí orí wọn ò pé, àwọn tó rí wọn ti gbálẹ̀, àwọn náà sì ń tẹ̀lé ìyá yẹn. Tí ẹ ò la ẹ wojú lẹ̀kẹ́ wẹnu ọkọ pé irọ́ ni ìyá yẹn ń pa. Idiot wo ni máa iná? Ta ni Dọ̀tun Fámá? Àwọn ajá ìyá yẹn náà lélẹ́yìí. Àwọn ajá ìyá yẹn pọ̀ o. Dọ̀tun Fámákinwá yìí, bọ́n ṣe ẹ máa rí ó ti ń kọ̀ọ̀kan kúkọ síbí, àwọn ajá ìyá yẹn nìyẹn. Kì í ṣe Onítìrí nìkan ni wọ́n gbé dìde lórí ìrìn àjò yìí o. Wọ́n ní àwọn ajá, gbogbo àwọn tó sì wà pẹ̀lú ìyá Onítìrí di àsìkò yìí, wọ́n ń gbowó sun o, wọ́n fún wọn ní owó ní every month, wọ́n sanwó fún wọn o. Gbogbo àwọn tẹ́ bá ti rí tó wẹ́ pé tẹ́ bá ti wà lórí ètò báyìí, tẹ́ bá ti dárúkọ ìyá Onítìrí, wọ́n máa bẹ́ wá. Ṣe ti understand? Iṣẹ́ owó tí wọ́n náà ń ṣe o, àwọn gbọ́dọ̀ ṣiṣẹ́ yẹn ni. Àfàwọn kọ̀ọ̀kan tí wọ́n kàn pẹ̀lú ọ̀bọ jáwùrà. Kí ni mo sọ? Àwọn kọ̀ọ̀kan wà nínú àwọn tó tẹ̀lé ìyá Onítìrí tó jẹ́ wípé wọ́n pẹ̀lú ọ̀bọ jáwùrà, àwọn yẹn ò pọ̀. Ṣe ráwọn eléyìí tó pọ̀ nínú àwọn tó ń tẹ̀lé ìyá Onítìrí yẹn, àwọn tí wọ́n ń sanwó fún, àwọn tí àwọn ìyá Onítìrí ń sanwó fún, ara wọn ni Dọ̀tun Fámákinwá, olórí burúkú. Oníkẹ́mi fóònù nọ́mbà, ó ṣe lọ gba nọ́mbà lọ́wọ́ ìyá yín. Aláyé rírun, aláyé bàjẹ́, atókù má kú, amọ̀nà ọ̀run má lọ. Nọ́mbà, ṣé nọ́mbà tí bàbá ẹ̀ fún mi, Dọ̀tun, kò ní ragbá fún bàbá ẹ̀ bó ṣe ní kí n fẹ́ nọ́mbà. Ẹnu tó fi ní kí n fẹ́ nọ́mbà yẹn, àrà ló máa fọ́ ẹnu yẹn. Olórí burúkú Dọ̀tun, aláyé bàjẹ́. Irú àwọn eléyìí náà, ẹ̀yin náà ẹ dẹ̀ bímọ sí, ẹ bímọ sílẹ̀ Yorùbá báyìí, àbí? Irú Dọ̀tun Fámákinwó olórí burúkú yìí, oníyàwó bímọ sílẹ̀ Yorùbá, àbí? Tá a bá máa wo Dọ̀tun olórí burúkú Fámákinwá yìí sìn, àgbàlagbà ló máa jẹ́ o. Ká tó sọ ká tí ò ní pẹ́ kò torí kò sẹ́ni tí ò ní kú. Tí ìwọ tó bá wá kú, tó bá fọwọ́, tó bá ti kú dànù, tó ti lọ, àwọn ọmọ tó bí sílẹ̀ àwa máa jẹ̀yà. Àwa wà ń bí, a ò fẹ́ kí àwọn ọmọ tó bí, a ò fẹ́ kán jẹ̀yà. Ìyẹn nìjà táwa ń jà.
Nítorí pé ẹ̀yin Yorùbá, nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ lẹ́nu lásán báyìí lẹ mọ̀. Ẹ olórí burúkú ni olè ní nǹkan tí ẹ fẹ́ jẹ lẹ́nu báyìí lẹ mọ̀. Ìwọ Dọ̀tun Fámákinwá yìí, tí ì bá ń ṣe nǹkan tó fẹ́ jẹ lẹ́nu lásán ló mọ̀ ni, kò yẹ kó máa jà fún ìyá Onítìrí. Ó yẹ kó ti ríran wípé ìyá Onítìrí ń ba yé ọmọ tó bí, ó ń bàjẹ́ lọ́wọ́lọ́wọ́. Olórí burúkú, aláyé rírun, aláyé fọ́pọ̀. Ìyá Onítìrí ń jayé, ó ń jayé àwọn ọmọ ọmọ ẹ̀, ó ń jẹ́ máyé lọ́wọ́. Ìwọ mọ̀ ni, nítorí wípé à ń sọ pé ká gba ilẹ̀ yẹn. Tá a bá gba ilẹ̀ yẹn, àwọn ọmọ tó bí wọ́n á lè rí ìgbésí ayé gidi lò tí ìwọ bá ti kú dànù. Ṣó ti gbọ́, Dọ̀tun Fámákinwá? Tí ìwọ bá ti kú dànù, àwọn ọmọ tó bí wọ́n á lè rí ìgbésí ayé gidi lò. Òun ni ìjà táwa ń jà. Ṣùgbọ́n ìwọ Dọ̀tun Fámákinwá yìí, ìwọ ń ja ìjà fún ara tiẹ̀, nǹkan tí ìwọ máa jẹ, nítorí pé irú ìwọ yìí, ẹ pọ̀ káàkiri o, wọ́n ti sanwó fún yín. Nítorí nǹkan tí ìwọ fẹ́ jẹ báyìí ní ìwọ ṣe ń ja ìjà tí ìwọ ń jà. Ìwọ ń side evil, àbí? Ṣùgbọ́n àwa ń jà fún àwọn ọmọ tí ìwọ ti bí. Sórí pé lórí burúkú ni ẹ́. Irú yín ẹ pọ̀ lórí Facebook. Jẹ́ ń tiẹ̀ jẹ́, má jẹ́ kó distract mi lórí nǹkan tí mo ń ṣe. Olórí burúkú ni ìyá Onítìrí. Ooru yín mú wa lórí Yorùbá Nation. Eléyìí tẹ́ ẹ bà Yorùbá Nation jẹ́, ó ti tó. Ẹ ti wọ́n ní tí irọ́ bá lọ fógún ọdún, ọjọ́ kan báyìí ni òtítọ́ máa bá. Ẹ ti parọ́ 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 parọ́. Ẹ ti parọ́ parọ́ parọ́. Jẹ́ n tiẹ̀ block olórí burúkú yìí. Tí n bá ti block wèrè ọmọ àlè yìí, kò ní ráyè máa kọ̀kọ́ kúkọ́ ń bí. Ẹ ti understand, olórí burúkú ni wàá mọ́rú wọn. Bọ́yẹ máa ń ṣe nìyẹn. Yà ọ̀rọ̀ tí mo ń sọ lọ, ẹ ti parọ́ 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 parọ́, irọ́ ti tó. Àwa ṣe rí ẹ̀yin tí ẹ ń parọ́, àwa àwọn tí ẹ ń parọ́ fún ẹ, àwọn yẹn ni ò mọ. Ọ̀pọ̀ àwọn ọmọ ọkọ mọ̀ pé kò sọ́nà lọ́nà yín. Irọ́ parọ́ fúnrọ́ ni. Owó iṣẹ́ tí ẹ gbà, ẹ ti ṣe tán. Ṣé ojú ló ń tì yín ni láti kúrò nínú Yorùbá Nation? Kò yé mi o. Ṣé ojú ń tì yín láti kúrò pé tẹ́ bá kúrò sí i, wọ́n á ní tòótọ́ ẹ ọ̀dàlẹ̀ ní ẹ ti gbowó iṣẹ́ yín? Ẹ má worry, ẹ kúrò. Àní sọ bẹ́ẹ̀, ẹ kúrò. Àwọn ọmọ ọkọ fẹ́ gbé body wọn, nítorí wípé tí ìyá Onítìrí bá jẹ́ abiyamọ gidi ni, ó yẹ kó wo ẹ̀yìn wò wípé ìran Yorùbá ti wà nínú oko ẹrú. Kò yẹ kí ìyá ìwá wá sórí Yorùbá Nation kó wá máa bà Yorùbá Nation jẹ́. Ó dẹ̀ bà Yorùbá Nation jẹ́, ó tú Yorùbá Nation ká. Áá, ẹ dẹ̀ pera yín lábiyamọ. Ẹ̀yin yóò kì í ṣabiyamọ. Tẹ́ ẹ bá jẹ́ abiyamọ gidi ni, ìyá Onítìrí, ẹ tẹ́ ẹ bá jẹ́ abiyamọ gidi ni, ẹ ní wá láti wá bà Yorùbá Nation yìí jẹ́. Ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé tí Yorùbá Nation bá ti dúró, ìran Yorùbá ẹ ayé wọn ti dáa nìyẹn. Generation to generation, wọn á máa gbádùn ni, confam ni, nítorí wípé Yorùbá Nation dúró fún nǹkan tó pọ̀ ní ilẹ̀ Yorùbá. Nǹkan tó bá ti mú Yorùbá Nation dúró, àrọ́mọdọ́mọ wa máa máa gbádùn ni. Àwọn tó ń pariwo Yorùbá Nation tí wọ́n gbé iṣẹ́ ìdánilójú méjèèjì, àwọn ò jà fún ara tiwọn lásìkò yìí. Bẹ́ẹ̀ ni wọ́n ń jà fún àrọ́mọdọ́mọ, àwọn ò kì í ṣe alájẹtán. Tẹ́ bá ní ká ẹ wo ilẹ̀ Yorùbá lásìkò yìí, gbogbo àwọn àgbààgbà tó wà ń bẹ̀ lásìkò yìí, gbogbo àwọn olórí tó wà nínú Nàìjíríà, nínú ilẹ̀ Yorùbá yẹn tí wọ́n ń ṣe àkóso ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí, alájẹtán ni wọ́n. Ẹ mọ ìdí? Ìdí ni wípé ohun tó ń ṣẹlẹ̀ nísinsìnyí làwọn ń jà fún. Àwọn ń jà fún ohun tí wọ́n fẹ́ jẹ, tí wọ́n dẹ̀ mọ̀ wípé kò sóhun tá a máa jẹ báyìí tí ò ní tán, àfi ọlá Elédùmarè. Kí ni nǹkan tá a máa jẹ tí ò ní tán? Yorùbá Nation ni. Mo máa yànnà náà o. Ṣe rí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá yẹn, nǹkan táwọn máa jẹ tó máa tán ó ní Nàìjíríà, nítorí pé nínú Nàìjíríà ìran wọn ò lè rí ìgbésí ayé gidi lò. Ìran wọn máa máa wá, wọn á máa ṣẹrú lórí ilẹ̀ baba ńlá wọn ni. Ṣùgbọ́n àwọn tí wọ́n wá ń ba ìrìn àjò yìí jẹ́, yálà àwọn olóṣèlú gbowó fún wọn ni, yálà wọ́n ń wá ipò níbẹ̀ ni, nítorí bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń support evil. Ṣe rí i pé nítorí nǹkan tán fẹ́ jẹ́ ń sìn, wọ́n gbàgbé nǹkan tó yẹ kán jẹ́, wọ́n gbàgbé ẹ̀. Kí ló yẹ kán jẹ́? Àwọn ọmọ tán bí sílẹ̀, àwọn ìran wọn tó ń bọ̀ lọ́la.
Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá support Yorùbá Nation, tí gbogbo wa báyìí tá a wá ṣe bẹ́ẹ̀, tá a kò nínú oko ẹrú àwọn Fúlàní, ṣe rí i pé Yorùbá Nation ní nǹkan tí ò ní tán? Ìyẹn ni wípé irú èmi, irú ẹ̀yin, tẹ́ bá dàgbàdàgbà, tẹ́ bá fọwọ́ páwú, tẹ́ bá fèrìgì jòbì, ẹ máa padà lọ síbi tẹ́ ẹ ti sàn wá bí omi àmù. Ṣùgbọ́n àwọn ọmọ tẹ́ ẹ bí sílẹ̀, wọ́n máa wà ńbẹ̀, àwọn náà tún bímọ, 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 bímọ. Ṣe rí i pé irú nǹkan báyìí ò ní tán? Yorùbá Nation nìkan nìkan tí ò ní tán. Àwa ní pé kí ẹ dìde, ẹ jẹ́ á jọ jà fún nǹkan tí ò ní tán. Ṣùgbọ́n gbogbo yín, irú àwọn èèyàn bíi Dọ̀tun olórí burúkú aláyé bàjẹ́ yìí, ẹ́ irú wọn pọ̀ bẹ́ẹ̀ o. Wọ́n ń jà fún nǹkan tó máa tán, wọn ò jà fún ọmọ tán ti bí àti generation wọn tó ń bọ̀ lọ́la. Òun ni a ṣe ń sọ fún yín wípé ẹ dúró. Ṣe rí, a ti wẹnu lẹ̀, a ti wẹnu ọkọ́. Ìwà fi ẹni tí ò bá lọ́pọlọ lásìkò ni ò ní mọ̀ wípé ìyá Onítìrí wọ́n gbé dìde ni. Ṣe ti understand? Ìyá Onítìrí, ṣe rí, ẹ ti ṣe gan, ẹ ti mi gbọ́dọ̀ sọ pé ẹ fẹ́ ṣe tẹ́, ẹ ti ṣe tẹ́, ẹ ti tẹ́, ẹ ti tẹ́, ẹ ti fà tẹ́tẹ́ dì í. Bẹ́ẹ̀ ni o. Ṣùgbọ́n kí ìdí yín má lọ ya, ìyẹn ni ìjáde tí àwa ń jáde, nítorí pé mo tún tẹnu mọ́, àwọn ọmọ ọkọ fẹ́ gbé body wọn, a fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ wa padà lójú pálí. Bẹ́ẹ̀ ni a fẹ́ bẹ́ẹ̀, àti àwò yín. Ẹ mọ̀ wípé wọ́n ní eégún tó bá kọ́kọ́ jó, ó máa wòran lọ ni. Ẹ̀yin náà, ẹ jẹ́ ká jọ béèrè lọ́wọ́ ara wa. Ẹ wo ẹni tán fi rán bàbá olóyè Sunday Igboho, tó bá só lásán, ẹ tó bá só lásán, gbogbo àwọn ọmọ káàárọ̀ òjìrè ti gbọ́, wọ́n ti gbóòórùn ẹ. Nígbà tí ẹni tí Elédùmarè tó fi rán tó wà ní Nàìjíríà yẹn, tó wà ní ilẹ̀ Yorùbá yẹn, tó bá tàkasúfè báyìí, ẹ rí èrò lẹ́yìn ẹ̀ ni tó bá jáde rally. Gbogbo rally tí bàbá olóyè Sunday Igboho ṣe káàkiri ilẹ̀ Yorùbá, ṣó fẹ́ nìkan kan lówó ni? Àá, ẹni tẹ́lẹ́dùmarè fi rán nìyẹn. Ẹ wò gbà tẹ́yìn tí ń pariwo pé ẹ̀yin gangan ni Jésù fi rán, àwáríṣẹ́ Jésù lára yín. Iṣẹ́ Jésù tí Jésù ẹ̀ Jésù tẹ́ sọ pé ó fi rán yín, Ọlọ́run tẹ́ sọ pé ó fi rán yín yẹn, Elédùmarè tẹ́ sọ pé ó fi rán yín yẹn, kì í ṣe aláṣetì. Jésù tẹ́ sọ pé ó fi rán yín sìn, ẹ̀yin ń ṣe àṣetì lẹ́yìn ń ṣe. Látìgbà tí ẹ ti gbà, ẹ ti sọ pé ẹ ti wà lójú ọpọ́n, tí àwọn ọmọ ọkọ ti ṣe báyìí tí wọ́n ti ń wò yìí, níbo lẹ wá bá dé? Tẹ́ ẹ bá pe rally lásán, ẹ kì í rérò. Tán bá pe rally ní ilẹ̀ Yorùbá yẹn, ṣe máa ń pé 20? Wàhálà, ẹ pé 100 ní gbogbo rally tí ẹ máa ń ṣe. Àwọn èèyàn ń jáde nítorí wọ́n mọ̀ pé onírọ́ ni yín. Ṣẹ́yìn ò ti mọ̀? Ṣẹ́yìn ò mọ̀ pé nǹkan gbogbo nǹkan tó bá wà ní surroundings wa, ìyẹn ni tíṣà wa? Gbogbo nǹkan tó bá wà láyìíká wa, òun ló ń kọ́ wa ní ẹ̀kọ́, ló ń kọ́ wa ní lesson. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ jẹ́ á fúnra wa lọ́pọlọ. Gbogbo rally tí ìyá yìí pè, ẹ jọ̀ọ́, ṣe ẹrẹ́ nìkankan ni? Ẹ̀rẹ́ nìkankan. Ẹ wo ìgbà tí ẹni tí Elédùmarè fi rán, ìyẹn olóyè Sunday Igboho, ẹ wo èrò lẹ́yìn bàbá yìí, ẹ wo èrò dìbà lẹ́yìn bàbá yìí, èrò yapa nítorí wípé ẹni tí Elédùmarè fi rán nìyẹn. Àwa ń sọ fún ìyá Onítìrí, àwọn ọmọ ọkọ ẹ, wọ́n ń gba ẹnu mi sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní ká sọ fún yín wípé àti gbogbo àwọn ẹmẹ̀wà yín, àwọn atókùmákù, amọ̀nà ọ̀run má lọ, àwọn aláyé rírún, aláyé dídọ̀tí, aláyé bàjẹ́, aláyé tó ti ṣá bíi gúgúrú ṣankíṣá, aláyé tó dọ̀tí bíi toilet tí wọ́n ń tẹ̀lé yín, ẹ sọ fún wọn wípé àwọn ọmọ ọkọ, ẹ wò ó, kí la sọ fún yín? Àwọn ọmọ ọkọ, a fẹ́ gbé body wa. Bẹ́ẹ̀ ni o, àsìkò ti tó. Wọ́n ní kí n jíṣẹ́ ni o. Iṣẹ́ tá a bá fi rán akọ̀ kò kí ń pa akọ̀. Bẹ́ẹ̀ ni o, a dẹ̀ ní wí, a ní wí síbẹ̀ ká kú síbẹ̀ o. Bẹ́ẹ̀ ni o, a máa lanu báyìí, ọ̀rọ̀ ó máa jáde ni o. Wọ́n wá gbé ọ̀rọ̀ yẹn sí mi lẹ́nu, wọ́n ní kí n sọ fún ìyá Onítìrí àti gbogbo àwọn aláyé rírùn, aláyé jóná tó ń tẹ̀lé yín, àwọn atókùmákù, amọ̀nà ọ̀run má lọ, àwọn tó jẹ́ wípé gan nígbà tán wà láyé gan, àmọ́ kókó wọn. Bẹ́ẹ̀ ni láwọn tó ń tẹ̀lé ìyá Onítìrí àti ìyá Onítìrí tó jẹ́ lídà yín, wọ́n ní ká sọ fún yín wípé ẹ kó gbogbo rángárangá yín. Kí ni mo sọ? Ẹ kó rángárangá yín, ẹ kó gbogbo ẹrù yín, ẹ gbogbo load yín pátápátá, ẹ kó kúrò lórí Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, eléyìí tẹ́ ẹ dàrú ó ti tó. Tẹ́ ẹ bá fẹ́ kan ìdí nínú yọ̀, àsìkò ti tó tí àwọn ọmọ ọkọ fẹ́ gbé body wọn.
Nítorí wípé ilẹ̀ Yorùbá, ara òrokùn, ara òro adìyẹ níbẹ̀. Ẹ fún wa láàyè, ẹ já jà fún ìran Yorùbá. Ẹ fún wa láàyè, ẹ jẹ́ kí àwọn tó fẹ́ ṣiṣẹ́ yìí, ẹ jẹ́ kí wọ́n ṣiṣẹ́ o. O ò lè ṣe, o ò tún jẹ́ kẹ́ni tó fẹ́ ṣe. O gbọ́ kó olúrè, o gbàdé olúrè, kí ló dé? Ṣógun láyé ni. Ẹ̀yin àti àwọn aláyé rírùn, aláyé rírùn, aláyé bàjẹ́ ẹ tí ẹ jọ kóra yín pọ̀. Bẹ́ẹ̀ ṣe kóra yín wá yẹn náà, ó yẹ ẹ kóra yín kúrò lórí Yorùbá Nation. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ bá kúrò lórí Yorùbá Nation, àwọn ọ̀run máa kọjú ìjà sí yín o. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, wọ́n máa kọjú ìjà sí yín o. Omi ara yín á kọjú ìjà sí yín o. Ẹ̀jẹ̀ ara yín á kọjú ìjà sí yín o. Gbogbo nǹkan tó jáde lára yín pátápátá á kọjú ìjà sí yín o. Confirm ni o. Ooru yín ṣe kí ni? Ooru yín ṣe kí ni? Ooru yín mú wa. A ò fẹ́ gbọ́ gbogbo irọ́ yín. Irọ́ yín kò tiẹ̀ wá sírọ́ kan tí ẹ fẹ́ pamọ́. A fẹ́ gbọ́, a gbọ́ nǹkan kan mọ́. Etí wa ti ṣe kí ni? Ó ti di. Kí létí wa là sí? Yorùbá Nation létí wa là sí. Ẹ rí nǹkan kan sọ pàtó lórí ètò yín mọ́ ń sìn. Tẹ́ ẹ̀ bá ti nísìn, ẹ ní àwọn bàbá Akíntóyè àtolóyè Sunday Igboho, ẹni ẹ wọ́n ń ṣiṣẹ́ fáwọn olóṣèlú, wọ́n ṣe Yorùbá Nation. Fine, a ti gbọ́ pé wọ́n ṣe Yorùbá Nation. Ẹ̀yin tẹ́ ẹ wá ń ṣe Yorùbá Nation yẹn, tó jẹ́ pé ẹ sọ pé ẹ̀yin lẹ́ ń ṣe Yorùbá Nation sìn, ẹ̀yin lẹ fẹ́ kó àwọn múgùn, àwọn aláyé jíjóná bíi gúgúrú ṣankíṣa tó ń tẹ̀lé yín, ẹ̀yin lẹ fẹ́ kó wọn lọ sínú kòtò. Nítorí inú kòtò lẹ fẹ́ kó wọn lọ. Ẹ lè kó àwọn ìgbẹ́, ẹ lè kóyàn dé ilẹ̀ lérí, inú kòtò lẹ fẹ́ kó wọn lọ, àbí? Fine. Ẹ̀yin tẹ́ ẹ wá sọ pé ẹ wá ń ṣiṣẹ́ yẹn, ibo gan lẹ́yìn gangan wá báṣẹ́ yẹn dé? Mo tún repeat ẹ̀, níbo lẹ́yìn gangan báṣẹ́ yẹn dé? Ẹ jẹ́ àjọ béèrè lọ́wọ́, níbo gangan ni ẹ̀yin lẹ bá iṣẹ́ yẹn dé? A fẹ́ mọ̀. Abẹ́ rò pé gbogbo wa la máa sùn, la máa kọrí, la máa sùn, la máa kọrí síbì kan náà ni? Abẹ́ rò pé gbogbo wa lògùn náà ni? Àwọn kan wà tó jẹ́ pé bèbí ni wọ́n. Ṣé wọ́n ti gbọ́, o ti rí oògùn tó ràn bèbí rí? Ṣé wọ́n ti rí pé oògùn ràn bèbí rí? Àṣàsí ò ràn bèbí. Àwọn tí oògùn yín lè ràn, oògùn tẹ́ lọ ṣe ní sáfẹ́lẹ́, àwọn tí oògùn yín lè ràn náà, àwọn aláyé rírùn. Ẹ mọ̀ pé bínú bá ṣe rí lóbi ṣe máa ń yàn. Ṣe ti understand? Oògùn tẹ́ ń wò yìí náà, ó máa ń wo inú kó tó ràn yàn ni. Ìwọ tínú ẹ ò bá dáa tẹ́lẹ̀, tó bá jẹ́ pé èèyàn ibi ni ẹ́, èèyàn ìkà ni ẹ́, o kì í ṣèèyàn gidi, tán bá ṣe oògùn sí ẹ, oògùn tètè máa káàṣì ẹ. Ṣe rí gbogbo àwọn tó ń tẹ̀lé yìí Onítìrí ni, tó ń tẹ̀lé yìí Onítìrí yẹn, wọn ò ní inú gidi tẹ́lẹ̀, òun lòògùn ṣe ràn wọ́n. Ẹgbọ́n àbẹ́ dáhùn. Gbogbo àwọn tó sì ń tẹ̀lé, tó ń tẹ̀lé yìí Onítìrí dìsìn, tí oògùn yìí Onítìrí mú, àwọn gan wọ́n ní ẹni tí a kọ́ níkà ẹ̀ tó ṣe é, òun gangan ti ní ìkà nínú tẹ́lẹ̀ ni. Ẹni tí ò bá níkà nínú, kò sí bó ṣe fẹ́ kọ́ níkà, tó bá ku o nìkan, á sì ru ọ̀rọ̀ yẹn wò. Àwọn tí oògùn ìyá Onítìrí mú tí wọ́n ń tẹ̀lé ìyá Onítìrí yẹn, àwọn gan níkà nínú, àwọn gan ò ń ṣèyàn re, àwọn gan ò láṣọ gidi lórí ìkọ́, àwọn gan ò ń ṣèyàn re. Lògùn ṣe mú wọn ni wọ́n ṣe jọ ń ṣe evil yẹn together. Àwọn tó oògùn ìyá Onítìrí ò mú, tí wọn pẹ̀lú ọ̀bọ jáwùrà, àwọn yẹn gangan nínú wọn mọ́. Àwọn kan wà tó jẹ́ pé inú wọn mọ́, tí wọn ọ̀rọ̀ yẹn ò tètè yé wọn tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tọ́jọ́ gorí ọjọ́ míì pé inú wọn mọ́, inú wọn tó mọ́ yẹn ó tan ìmọ́lẹ̀ fún wọn, wọ́n wá ríran kedere, wọ́n padà lẹ́yìn ìyá Onítìrí. Ẹgbọ́n abẹ́ dáhùn. Àwọn tó kọ́kọ́ tẹ̀lé ìyá Onítìrí tẹ́lẹ̀ míì pé inú wọn mọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn kọ́kọ́ rú wọn lójú. Inú wọn tó mọ́ yẹn ó wá tan ìmọ́lẹ̀ sí wọn lójú, òun ló jẹ́ kán ríran kedere pé irọ́ ni ìyá Onítìrí gbé dání. Òun náà ṣe padà lẹ́yìn ìyá Onítìrí. Ṣé wá rí gbogbo àwọn tó sì tẹ̀lé ìyá Onítìrí di wákàtí tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, inú wọn ò mọ́. Òun la ṣe ń sọ fún yín wípé a fẹ́ bẹ̀rẹ̀ Yorùbá Nation lójú páálí, nítorí wípé tá a bá ní ká wò ó, Owó iṣẹ́ tí ìyá Onítìrí gbà lọ́wọ́ àwọn olóṣèlú, owó iṣẹ́ yẹn ń sìn, wọ́n ti ṣiṣẹ́ wọn. Ẹni tó fẹ́ kó wọlé, ó ti wọlé. Ẹni tó fẹ́ kó wọlé wọlé. Ṣé ara rokùn ara ro ẹdìyẹ nílẹ̀ Yorùbá ni? Ṣé kú ké bí eku ni? Ṣẹ́yẹ ké bí ẹyẹ ni? Ṣọ́mọ ènìyàn fọ̀n bí ọmọ ènìyàn ni? Ṣé ẹni tó wọlé ní kí ìran Yorùbá kúrò nínú oko ẹrú ni? No. Ẹni tó wọlé náà máa wọlé báwọn kan ti ṣe wọlé lánàá. Àwọn tó wọlé lánàá tán wọlé ń jẹta, tán wọlé ń jẹrin, tí wọ́n ti di Nigerian president, àwọn náà wá síbẹ̀, wọ́n kó tiwọn, wọ́n lọ ní. Ẹni tó tún wọlé náà tó wọ́ síbẹ̀ ìsìn, òun náà máa ṣe tiẹ̀, bóyá ọdún 4 ni o, bóyá ọdún 8 ni o, òun náà ṣe tiẹ̀, á kó èlé tó máa kó jẹ, á kó jẹ kó ń bẹ̀, á bá tiẹ̀, á kó ń bẹ̀ náà ni. Ìran Yorùbá sì wà nínú oko ẹrú yẹn gangan náà ni. Kò sí Fúlàní á tún gba ìjọba ìyẹn tán bá jẹ́ kí ẹni tó wọlé tán bá jẹ́ kó lè rule, kán jẹ́ kó lè ṣèjọba ẹ̀ tí wọ́n pàdánù. Kí wá nìyẹn ń kọ́ wa wípé ìran Yorùbá sì wà nínú oko ẹrú yẹn náà ni. Wáì tó jẹ́ wípé ìran Yorùbá à ń sún ìyà àwọn ọmọ wa, à ń sún síwájú. Bí àwọn bàbá tó bí wa, ó mà ṣe o, bí wọ́n ṣe sún ìyà yẹn síwájú fún èmi àti ìwọ nìyí. Lásìkò àwọn bàbá tó sún ìyà yẹn síwájú fún èmi àti ìwọ, àsìkò tí wọ́n má sì dà, àwọn náà ń pariwo ìyà jẹ àwọn náà o, ṣùgbọ́n àsìkò tí wọ́n yẹn sì dá. Ó yá, wá wo ìyà tí wọ́n sún síwájú di èmi àti ìwọ yìí, wo àsìkò tí èmi àti ìwọ wà yìí. Wá fi ọpọlọ gbé ọ̀rọ̀ tí mo máa ń sọ, mo máa ń sọ nínú gbogbo àwọn ètò mi. Sáré wá bá mi fi ọpọlọ gbé. Wo bí ilẹ̀ Yorùbá yẹn ṣe wà lásìkò yìí. Wo ìwọ gan, sáré fi òkò kan pẹyẹ méjì wípé tá a bá rí Yorùbá Nation gbà tó bá ń lọ báyìí, ìran ọmọ tó ti bí sílẹ̀ yìí àti àwọn ìran tó ń bọ̀ lọ́la, irú ìgbésí ayé wo náà fẹ́ lò náà tí wọ́n bá ti padà? Kàn wò ó, kí wọ́n náà kàn imagine, wo bí gbogbo wàyíká ẹ, wo bí ilẹ̀ Yorùbá ṣe rí, wo báwọn àjòjì ṣe gba gbogbo orí ilẹ̀ yẹn, wo bí kò ṣe ké bí eku, tẹ́yẹ ò ké bí ẹyẹ, tọ́mọ ènìyàn ò fọ́n bí ọmọ ènìyàn. Tí èmi àti ìwọ tá a bá wá give up, tá a tẹ̀lẹ́nu, tá a fún àwọn mọ̀dàrú bí ìyá Onítìrí àti àwọn olórí burúkú tó ń tẹ̀lé ìyá Onítìrí, tá a fún wọn láyè tí wọ́n ń ba ìrìn àjò yìí jẹ́, tá a bá wá fún wọn láyè tí ìrìn àjò Yorùbá Nation tí ò wá lọ síwájú, sáré wá bá mi fi ọpọlọ gbé wípé irú ìgbésí ayé wo ni àwọn ọmọ tá a ti bí sílẹ̀ yìí àti àwọn ìran tó ń bọ̀ lọ́la, irú ìgbésí ayé wo náà fẹ́ lò ná? Ah, ó mà ṣe o. Àwọn ọmọ tá a bí sílẹ̀ yìí àti àwọn ìran tó ń bọ̀ lọ́la yìí, wọ́n á di vagabond, wọ́n á di alárìnkiri. Àwọn náà máa máa ṣerú àwọn ọmọ Yíbò, àwọn náà máa máa ṣerú àwọn Fúlàní. Wáì tó jẹ́ wípé a fẹ́ sún ìyà yẹn, a fẹ́ sún síwájú di àwọn ọmọ wa, òun ni mo ṣe pé ìran Yorùbá ní alájẹtán. Ẹ ṣe jájà fún àwọn ọmọ tá a ti bí sílẹ̀, ká má sún ìyà yìí, ká má sún síwájú di àwọn ọmọ wa bí àwọn bàbá tiwa ṣe sún síwájú dè wá, tá ń jẹ ìyà yẹn lọ́wọ́lọ́wọ́ lójú páálí. Ẹ́ òun la ṣe ń sọ fún yín wípé ẹni tó bá ti fẹ́ ba Yorùbá Nation jẹ́, kò yẹ kí èmi àti ìwọ ká lajú, nítorí pé mo mọ̀ pé kò sí òbí tí ò nífẹ̀ẹ́ ọmọ tó bí láyé. Àbí òbí kan wà tí ò nífẹ̀ẹ́ ọmọ tó bí ni? Gbogbo òbí láyé ló nífẹ̀ẹ́ ọmọ ẹ̀. Tí ẹ̀yin ìran Yorùbá bá nífẹ̀ẹ́ àwọn ọmọ tẹ́ ẹ bí lóòótọ́, tó bá jẹ́ wípé abiyamọ gidi ni, tí ẹ̀ ń ṣe abiyaṣa, tí ẹ̀ ń ṣe abiyamọ, tí ẹ̀ ń ṣe abiyamọ gidi, tẹ́ ẹ nífẹ̀ẹ́ àwọn ọmọ yín, àbí ẹ rò wípé ká bí ọmọ ká máa fún lóúnjẹ nìkan lẹ nífẹ̀ẹ́ ọmọ ni? Ẹ rò pé kẹ́ ẹ rán ọmọ ní school, ìyẹn lẹ fi nífẹ̀ẹ́ ọmọ ní? Gbogbo àwọn ọmọ tẹ́ ẹ rán ní school, wọ́n ṣé wọ́n fún wọn ní ìgbésí ayé gidi ni? Gbogbo àwọn ọmọ tẹ́ ẹ rán ní school, wọ́n fún wọn ní ìgbésí ayé gidi. Kì í ṣe about rán ọmọ ní school, fún ọmọ lóúnjẹ ẹ, ìyẹn ló fi nífẹ̀ẹ́ ọmọ o. O gbọ́dọ̀ jà fún ọmọ, má kọ́ ọmọ, má kọ́ bọ́n ṣe, má fún lẹ́ja jẹ ẹ, má fún ọmọ lẹ́ja jẹ, kọ́ ọmọ bí wọ́n ṣe ń pa ẹja, nítorí pé tó bá kó o nìkan, á lè máa dá ẹja yẹn palọ palọ palọ, kò ní máa wojú olójú. Nísìnyí tí èmi àti ìwọ tá a bá jà, tá a bá jà, tá a jà fún àwọn ọmọ wa, tá a gba ilẹ̀ yẹn, ìyẹn ni wípé a ti kọ́ wọn bọ́n ṣe ń pẹja nìyẹn. Wọn ò ní lè máa jẹ̀yà mọ́. Ṣùgbọ́n ẹni òbí Ìwọ tó o bá ń jà fún Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, tó yẹ pé wọ́n Nàìjíríà ló ń jà fún, o kọ́ ó ń fún ọmọ ẹlẹ́ja jẹ ni, o kọ́ bọ́n ṣe ń pa ẹja lódò. Nítorí pé gbogbo ìran Yorùbá nínú Nàìjíríà, wọ́n ń fún yín lẹ́ja jẹ ni, wọn ò kọ́ yín bí wọ́n ṣe ń pa ẹja. Bẹ́ẹ̀ sì ni orí ilẹ̀ baba ńlá yín ni ẹja náà dẹ̀ wà tó pọ̀ ṣúà, ṣùgbọ́n ẹja náà ò tó yín lẹ́nu, kò tó àwọn ọmọ yín lẹ́nu. Yorùbá Nation ló fẹ́ kí ẹja, gbogbo ẹja tí mo mí ní wípé òwe ni mo fi pa o, gbogbo resources, gbogbo nǹkan mèremère tó wà ní orí ilẹ̀ Yorùbá á lè tó àwọn ọmọ yín lẹ́nu. Ìyẹn ni fún àwọn tó ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation. Àwọn ò jà fẹ́ni, àwọn ń jà fọ́la, wọ́n ń jà fún ọ̀la, ọ̀la, ọ̀la. Ṣùgbọ́n ẹ̀yin wọ́n Nàìjíríà, ẹ̀ ń jà fún èní. Ṣé ẹ rí pé ó yàtọ̀ síra wọn, kò jọra wọn? Òun ló fi ń dùn mí fún ẹ̀yin abiyamọ. Ẹ̀yin yẹn ò tiẹ̀ ń ṣe gbogbo abiyamọ tó bá pèrè lábiyamọ, tó bá ń tẹ̀lé ìyá Onítìrí, ẹ̀ ń ṣe abiyamọ, abiyapa nìyí. Ẹ̀yin abiyamọ, ṣe rí àwọn abiyamọ kan wà tó jẹ́ wípé àgàn ló yẹ kán yà, kò yẹ kí Elédùmarè fún wọn lọ́mọ rárá rárá. Àwọn abiyamọ kan wà tó jẹ́ wípé àgàn ló yẹ kán yà, kò yẹ kí Elédùmarè fún wọn lọ́mọ rárá, nítorí wípé wọn ò jà fún ọmọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé ìyá Onítìrí, tẹ́ pera yín ní obìnrin, tẹ́ pera yín ní ọkùnrin, tẹ́ dẹ̀ ti bí ọmọ sílẹ̀, gbogbo yín, ojú gbà mí tì fún yín. Ẹ kì í ṣe abiyamọ, abiyagba ni yín. Tẹ́ ẹ bá jẹ́ abiyamọ gidi ni, ó yẹ kẹ́ ẹ ti ríran wípé irọ́ ni ìyá Onítìrí ń tà fún yín. Ìyá Onítìrí ń ba yé àwọn ọmọ yín jẹ́ ni, ó ń ba yé àwọn ìran yín jẹ́ ni, nítorí wípé ó ń disturb òmìnira àwọn ọmọ yín. Nítorí wípé tí Yorùbá Nation bá dúró, àwọn ọmọ yín á lè rí ìgbésí ayé gidi lò. Ṣùgbọ́n Madam Onítìrí wá sí orí Yorùbá Nation láti máa disturb Yorùbá Nation, láti má lè lọ síwájú. Ẹ̀yin náà wá ń support ìyá Onítìrí. Ṣe rí pé aláàárù tó ń jẹ búrẹ́dì, àwo orí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀? Aláàárù tó ń ṣe kíni, tó ń jẹ búrẹ́dì, àwo orí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀. Ẹ̀yin ò mọ̀ wípé aṣeni máa máa ṣe rẹ̀ nígbà míì, á rò pé yàn ló ń ṣe. Bẹ́ẹ̀ ṣe ń wò ó sìn, ẹ rò pé àwọn tó ń pariwo Yorùbá Nation lẹ́ ń ṣe o, ẹ ń ṣe ìran yín, nítorí wípé ẹ ń support ẹni tó ń ba ìrìn àjò yìí jẹ́. Ẹ̀yin abiyagba yẹn, ẹ ń support ẹ̀ láti má lè jẹ́ ká kúrò lọ́wọ́ àwọn Fúlàní tó fi wá sínú oko ẹrú. Ṣẹ́yìn ò mọ̀ wípé ẹ ń ṣe àwọn ọmọ tẹ́ bí náà ni, ẹ ń ṣe àwọn ìran yín tó ń bọ̀ lọ́la ni? Òun ni mo ṣe ń pè ní abiyamọ, àmì ni mo ṣe ń pè ní abiyagba. Ẹ kì í ṣe abiyamọ. Ẹ wò ó, mo tún repeat ẹ, ẹ fún wa láàyè, àwa ló kàn, àwa Yorùbá Nation ló kàn, confam. Ẹ fún wa láàyè, gbogbo ẹ̀yin tí ìyá Onítìrí, gbogbo ẹ̀yin ọmọ àlè àtọkọ wa balẹ̀ jẹ́ yẹn. Ẹ rí pé mi ò jáde lẹ́nujọ́ mẹ́ta yìí, mo kàn tiẹ̀ ń fọ̀rọ̀ wọn, mo fi ń mẹ́nẹ sí, mo ń fọ̀rọ̀ wọn, mo fi ń jó. Ẹ rí pé ijó mi pọ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí ni ìyá Onítìrí ni. Mo ń fi ọ̀rọ̀ àwọn family ìyá Onítìrí, gbogbo family ẹ̀ mọ̀, àwọn family ẹ̀ ni àwọn tó kó rọra tí wọ́n jọ ń ba ìrìn àjò yìí jẹ́, àwọn ni family ẹ̀. Mo ń fi ọ̀rọ̀ wọn, mo fi ń mẹ́nẹ sí, mo fi ń jó, nítorí wípé sometimes àyè máa ń wà, kò ní sọ̀rọ̀, sometimes ọ̀rọ̀ á wà, kò ní sáyè. Ṣẹ́rí gbogbo ìgbà tí mi ò tiẹ̀ dáhùn, tí mo kàn tiẹ̀ mo kàn fọ̀rọ̀ wọn mẹ́nẹ sí yẹn, kò sí time ńgbà yẹn. Mo kàn ní láàárọ̀ yìí, ẹ jẹ́ ká tún sí wọn ní kẹsẹ̀. Ṣé ooru ìyá ìyẹlẹ tó ṣe tó ní tó ṣe nu Yorùbá Nation yìí náà ò tí ì tó ni? Àbí kí tiẹ̀ ní nǹkan ọ̀hún, ṣé kò tí ì tó ni? Sàn mọ́ ń sọ̀rọ̀ mọ́ra kankan pa ní ìyá Onítìrí, wọ́n ń sọ̀rọ̀ mọ́ra kankan pa. Ẹ fi wá lọ́rùn lẹ́, ẹ fi wá lọ́rùn lẹ́, àti já. A dẹ̀ mọ̀ wípé eléyìí tí ò tí ì já, gbogbo wọn sì máa já. Mo ti sọ nígbà kan rí wípé gbogbo ẹ̀yin òmìnira 2022, ẹ̀yin gbogbo fídíò yẹn dẹ̀ go viral ńgbà yẹn. Mo ní ibi tí ẹ gba ìdè lórí Yorùbá Nation, gbogbo bẹ̀lẹ́ ẹ máa tẹ́jú bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ẹ̀wẹ̀ ẹ̀yin yín wò ń sìn, ṣé bí ó ṣe rí fún yín lánàá, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí fún yín lénìí ni? Lánàá lẹ́ ń pariwo ní last year, ó ní ajá kan eléyìí tán pè ní ṣó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn, torí yẹn ajá ni eléyìí tán pè ní ṣó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Mo kàn tí ẹ máa ń wò yẹn, mo máa ń wò, ẹ̀rín ẹ̀ máa ń pa mí.
Ó ń pariwo ní last year, ah, tá a máa ní tó máa di next year. Ó ń pariwo ní last year, ní 2022 ní ẹ̀ tó yẹ kó a wà ní December ń gbà yẹn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ń pariwo, ah, ó máa lẹ́tìkẹ́ ní next year yẹn gan o. Ó máa lẹ́tìkẹ́ o. Ah, òun ti ṣí gbogbo, òun ti ṣí platform 150 platform ló ní lọ́wọ́ ẹ̀ nítorí Yorùbá Nation yìí nìkan náà ni. Ah, next year yẹn, kọ́lọ́mọ kó lórí di orí ìyá ẹ̀ mú ni o. Àṣẹ ẹ̀ tiẹ̀ le. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Gbogbo ẹnu tó fọ́ ẹ, next year yẹn ó máa lè àṣé ò tiẹ̀ lè ṣe ju báyìí lọ. Ah, o ò lè ṣe ju báyìí lọ. Gbogbo ẹnu tó fọ́, tó bá di next year yẹn, ah, àwọn bàbá máa gbà ní, ah, àwọn kan máa gbà ní. Ẹdún náà o. Ibi tí power ẹ̀ náà, ibi tó mọ, ibi tí power ẹ̀, ibi tó mọ náà lélẹ́yìí o. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àti àwọn àǹkó wọn yẹn, ibi tí power ẹ̀ báyìí, ibi tó mọ náà lélẹ́yìí o. Ò lẹ́nu ju báyìí lọ. Èmi rò pé tó bá ti di January yẹn, bàbá ṣe wọ January 1st báyìí, mo rò pé òkè máa wálẹ̀ ni, mo rò pé ọ̀run máa ya wálẹ̀ ni, torí pé bó ṣe fọ́nu, ah, tó bá di next year yẹn, wọ́n máa gbà. Mo ti ṣí platform, mo ti ṣí 150 platform, èmi nìkan mo ní YouTube 100, mo ní Facebook kìnnìkan kìnnìkan. Sọ́run ti wá ya wálẹ̀ ni? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ọ̀run ti ya wálẹ̀ ni? Àṣebàjẹ́ ò ní gbayì. Bẹ́ẹ̀ ni, àṣebàjẹ́ wọn kì í gbayì láíláì. Ẹ má worry. Ṣe rí ẹnu tí ìgbín yín fi bú òrìṣà, ẹ lọ kọ́ sílẹ̀, ẹ máa fi lọlẹ̀ níwájú òrìṣà. Gbogbo ẹ̀yin tẹ́ fẹnu bà Olóyè Sunday Igboho ṣàwó babádámì ẹkùn ọkọ̀ Fúlàní, à ń lébọ̀ lẹ́yìn Jagunlabi ńlára wájú. Gbogbo ẹnu tẹ́ fi bàjẹ́, ẹ máa wá fi ẹnu yẹn, ẹ máa fi lọlẹ̀ níwájú òòṣà, níwájú Olóyè Sunday Igboho. Olóyè Sunday Igboho ń ṣẹgbẹ́ bàbá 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 ńlá yín. Olóyè Sunday Igboho ń ṣẹgbẹ́ ìyálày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 à yín. Tí ì bá ń ṣe òjò tó rọ̀ tó wá kẹ́yẹlé pọ̀ mádìyẹ, ó mà ṣe ò. Tí ì bá ń ṣe Yorùbá Nation, níbi tí Olóyè Sunday Igboho bá ti ń dún, wọn bí ìyálàyà yín dákẹ́ dùn. Wọ́n ní tí ó ń la jù tó bá ń lọ nínú igbó, ìyẹn ó ń la jù, lion, kìnìún tó bá ń lọ nínú igbó, tí ajá bá wá ń gbó lẹ́yìn, wàláì tàláì, ó ń la jù ó léwu ẹ̀yìn á wò pé àà, ẹ̀gbin oníyọ̀rọ̀, ẹ̀gbin oníyọ̀rọ̀ irú ẹ̀. Ó rí pé bẹ́ẹ̀ ṣe pariwo pariwo bàbá yìí, tẹ́ pariwo bàbá Professor Banji Akíntóyè, rí pé wọ́n dá yín lóhùn ni, nítorí pé wọ́n ní focus, wọ́n níbi tán lọ. Ẹni tí ò bá níṣẹ́ ẹ̀hún ló máa ń rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́, ló máa ń ṣe rádaràda. Ẹ̀yin ò rí pé ń ṣe rádaràda, ń ṣe rédèrèdè ni. Ẹ rí topic kankan sọ mọ́, kò sí nǹkan kan mọ́, no template, kò sí nǹkan kan mọ́, àbí wàláì? Ok, mo fẹ́, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Mo fẹ́ fún ẹ ní assignment kan. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gé lọ fún un. Tán bá bí ẹ dáa, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àti gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ Yorùbá Nation, tẹ́ ń ba Yorùbá Nation jẹ́, gbogbo ẹ̀yin òmìnira 2022 tó ti kú, tí ò lè jí mọ́, torí àti wà 2023, 2022 ti lọ, ìyẹn ti di àfìsẹ́yìn tẹ́gùn fi sọ. Ẹ bá mi gébì lọ fún wọn ní orí ètò yín. Ẹ má dárúkọ Olóyè Sunday Igboho mọ́, ẹ má dárúkọ bàbá Akíntóyè, bàbá Akíntóyè mọ́, ẹ má dárúkọ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ mọ́. Ẹ̀yin ẹ ṣètò tí yín fúnra yín. Ṣẹ́yìn ò létò míì ni? Ṣe bẹ́ẹ̀ lé ẹni template lọ́wọ́, ẹni dis lọ́wọ́, ẹni ẹ máa sọ àwọn ètò ẹgbẹ́ àwọn èèyàn gidi wá sórí ètò yín, kì í ṣe àwọn aláyé rírùn. Gbogbo àwọn tó ó tẹ̀ nìkan tó ń pè láàfà, ìyẹn ayé ẹ̀ ti bàjẹ́. Èyí ó nìkan tó ń pè láàfà lórí ètò ṣó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn, ayé ìyẹn gbé tẹ bá ti rí yẹn, yín ò lè níyàwó ńlé ná, gbẹ̀wù dání nìyẹn máa jẹ́ ná. Ẹ rí bó ṣe máa ń sọ̀rọ̀ ni, wọ́n ti kó bá yẹn. Ìyẹn ò ń ṣe ọmọ Yorùbá gan, ìyẹn ó dàbí Fúlàní ni. Bọ̀bọ́ àfáà kan tó máa ń wà lórí ètò ṣó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn, ó dà pé Fúlàní ni bàbá ìyẹn ò ń ṣe ìyẹn náà. Ẹ má ẹ̀ka tún bu náà. Ẹ mọ̀ pé tí ìyá bá ti jẹ̀yàn, èlò náà fẹ́ fún lórí burúkú yẹn, wọ́n á ti fún lówó díẹ̀. Ṣe ti understand? Ẹ ti máa rí pé bó ṣe ń ṣe iṣẹ́ owó ẹ̀ ló ń ṣe. Ẹ máa rí pé nínú ọ̀rọ̀ ẹ̀, nítorí appearance show the manner, nínú ọ̀rọ̀ ẹ̀, nínú ojú ẹ̀ tó bá ń sọ̀rọ̀, ẹ máa rí wípé, ẹ máa rí appearance show wípé ọ̀dàlẹ̀ wà lójú ẹ̀. Ẹ máa rí pé ó ti gbọ́ owó. Ẹ máa rí pé nǹkan tó ń ṣe gan kì í ṣe nǹkan tó wù ú. Bó ṣe máa ń sọ̀rọ̀, ẹ máa rí wípé bí ẹni pé ẹni tí wọ́n ń push, tí wọ́n ń tì. Ẹ ti understand? Àwọn tó ń kójọ náà, àwọn tí ìyà ìkójọ ní Nàìjíríà, àwọn tẹ́bi ti pa. Ṣe mọ̀ pé tí ìyà bá ti jẹ̀yàn jù, èèyàn ò ní mọ original ẹ àti fake mọ́? Ẹ mọ̀ pé Nigerian government ti fi ìyà jẹ àwọn ọmọ Yorùbá gan.
Ìyá ìgbọ̀ngàn àwọn tó lọ sẹ́rí, gbogbo àwọn tó máa ń wà lórí ètò yẹn, àwọn tí ìyà ń jẹ ní o. Àwọn tó jẹ́ wípé tó máa tẹ bá fún ní 5,000 báyìí, ó máa jọ wọ́n lójú. Àwọn náà pọ̀ jù lórí ètò wọn, àwọn ni wọ́n máa jọ ń ṣe ètò yẹn. Ṣé ti understand? Because iṣẹ́ owó wọn náà ń ṣe. Mo wá fẹ́ shock yín. Ẹ bá mi sọ fún Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ àti àwọn ẹmẹ̀wà wọn wípé kán má dárúkọ bàbá olóyè Sunday Igboho lórí ètò wọn mọ́, kán má dárúkọ Professor Banji Akíntóyè lórí ètò wọn mọ́, kí wọ́n ṣe ètò tiwọn lọ́tọ̀. Ẹ sọ fún wọn bẹ́ẹ̀. Ẹ ṣètò yín náà, ẹ ṣe bring ẹni template, àwọn template tó wà lọ́wọ́ màmá. Ẹ máa sọ nípa ẹ máa sọ àwọn nǹkan tẹ́ ṣe. Ẹ má mention bàbá olóyè Sunday Igboho, bàbá olóyè Sunday Igboho mọ́. Ẹ má mention Professor Banji Akíntóyè mọ́. Tẹ́ bá máa rẹ́ni wò yín, ṣe bẹ́ẹ̀ fi ń wá viewer náà ni? Ṣé kìí ṣe pé ẹ fi ń wá viewer ni? Ẹ fi ń boost page yín. Aṣọ gbẹrẹ ni kò kí ń ká gbẹrẹ. Owó tá a bá fi ẹ̀rù, nǹkan tá a fi ẹ̀rù wá, ẹ̀rù náà ló máa bá lọ. Bẹ́ẹ̀ ni, ẹ lọ kọ sílẹ̀. Àdàbí tó bá jẹ́ wípé àwọn tẹ́ ń fi ẹnu àbùkù kàn, ọ̀dàlẹ̀ ni wọ́n nìkan ló kù. Àdàbí tó bá jẹ́ wípé àwọn tí ẹ ń fi ẹnu àbùkù kàn, àwọn náà inú wọn ò mọ́ nìkan ló kù. Ṣùgbọ́n tó bá jẹ́ pé orí òótọ́ ni wọ́n dúró sí, ìyẹn olóyè Sunday Igboho àti bàbá wa Professor Banji Akíntóyè àti gbogbo àwọn tó ń ṣe Yorùbá Nation tẹ́ ń fẹnu gbé ṣubú, tẹ́ ń bàjẹ́ yìí, tó bá jẹ́ pé òdodo náà gbé dání lóòótọ́, àwọn náà máa borí yín. Àwíṣẹ àfọ̀gbóhùn, nítorí wípé òótọ́ ló máa ń borí o. Òótọ́ àti irọ́ ni wọ́n ń jà, ni wọ́n wọ ìjàkadì. Òótọ́ àti irọ́ wọ́n ń tajà. Wọ́n gbé ọjà, wọ́n gbé lọ sínú ọjà, wọ́n ń kiri káàkiri inú ọjà. Irọ́ mà ta gbogbo ọjà tí irọ́ gbé lọ sí, tó gbé lọ sọ́jà ní irọ́ tà tán. Irọ́ tàtàtàtà, ó tún kó àwọn èèyàn lọ́jà, ó kó wọn lọ sílé níbi tí irọ́ tà dé. Nígbà tí irọ́ tà ṣẹ́ rí ibi tí irọ́ tà dé yẹn, ibẹ̀ ló tẹ́ dé. Later later, òótọ́ ló wá tà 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 tó kó gbogbo ọjà lọ. Ṣùgbọ́n irọ́ ló kọ́kọ́ máa ń tà. Tẹ́ bá rí ń sìn, irọ́ ìyẹ́ Onítìrí ti ń tà, kò tà ní etí irú àwa yìí o, nítorí pé láti day one, àwọn tó bá mọ àwa, àwa ò ń ṣèyàn lásán. Àwa wọn ò lè fi búrẹ́dì kó àwa lómi ọbẹ̀ lọ. Ọmọ ògbóró ni wá, ajá wájú, ajá lẹ́yìn. Ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Tá a bá fẹ́ sọ̀rọ̀ láàní sọ̀rọ̀. Kó o tó sọ̀rọ̀, àmọ́ nǹkan tó wà nínú ẹ. Tá a bá fẹ́ dákẹ́ ni. Nígbà tó ti wá àwa, èmi ìmọ̀ àwa ìlà kọ́kọ́ jáde pé irọ́ ìyá ẹ̀ ò gbé tòótọ́ dání, irọ́ nìyá ẹ̀ gbé dání. Àwa ò ń ṣe múgùn náà. Àwa ti já látàyé alálùmọ́lẹ̀ náà, láti ìgbà tójú ti wà lórúkún làwa ti já náà. Ládùúgbò mi tí ń tí yòó, ẹnìkan wá fi búrẹ́dì kó wa lọ́bẹ̀ lọ. Kí n má parọ́ ná, nígbà tí ìyá yẹn kọ́kọ́ wá tó gbé ká máa sign signature, kí lorúkọ ẹ̀, 5 million petition yẹn, wàláì tàlà, èmi tí mo jókòó yìí, ìyá yẹn náà gbá èmi náà o for the first time. Ṣe mọ̀ pé tí irọ́ bá kọ́kọ́ wá, o lè má ti kọ́kọ́ rí dáadáa. Ṣe ti understand? Nígbà yẹn, ẹ mọ iye owó tí èmi gan ná ni. Mo pe àwọn èèyàn ní Nàìjíríà tí mo ń ná owó àpò mi pé kán máa sign petition yẹn, tí mo ń send owó sí àwọn èèyàn. Ẹ mọ̀ pé kò sí iná ní Nàìjíríà. A tún àwọn Nàìjíríà ò ráyè sign petition yẹn, a tún bá wọn gba information wọn, èmi àti ìyàwó mi. Ẹ mọ iye time mi, wákàtí mi tí mo waste, ẹ mọ iye days mi tí mo waste lórí petition yẹn ni? Ẹ sọ fún mi, ṣé owó àpò mi ni mo fẹ́ sọ ni, àbí time mi ni mo fẹ́ sọ ni tí mo waste lórí petition yẹn? Bọ̀ nígbà tí ọjọ́ gorí ọjọ́, tí oṣù gorí oṣù, lórí petition yẹn lèmi ti já pé no, eléyìí is not true. Láti ibẹ̀ ni mo ti dìde pé mo ti ń takò mí pé agbétòótọ́ dání. Ẹni tó bá dẹ̀ wá sí Yorùbá Nation, a gbọ́dọ̀ support ẹ̀. La ṣe kọ́kọ́ support ẹ̀. Bọ̀ nígbà tá a wá rí i pé irọ́ nìyá ìgbé dání, a kú òun bẹ́ẹ̀. Kí ni mo sọ? A ṣe kí ni? A kú òun bẹ́ẹ̀. Gbogbo àwọn tó ń ṣe Yorùbá Nation, ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ dárín wọn rú. Ẹ̀yin wá gbàgbé, Elédùmarè náà lò yín ni, nítorí pé Elédùmarè náà ló dá ibi àti rere. Ibi àti rere, gbogbo wọn jọ ń ṣiṣẹ́ pọ̀ ni o. Tí ò bá síbi, kò lè sí rere. Ta ló dá evil? Elédùmarè ni. A dá ilé ayé tibi tire ni. Ṣe rí ìyẹ́ Onítìrí tó wá sí inú Yorùbá Nation yìí, Elédùmarè ń lò fún nǹkan kan. Ó ń lò fún evil side láti fi delay ìrìn àjò yìí fún nǹkan kan.
Ó possible tí ìyá Onítìrí ò bá wá delay ìrìn àjò yìí, a ti lè, àwa ọmọ Yorùbá Nation, a ti lè gbé àwọn ìgbésẹ̀ kan tó máa fa wàhálà fún wa. A ti lè, bàbá wo Olóyè Sunday Igboho kan ti lè ṣe àwọn nǹkan kan tó tún lè fún ní wàhálà ju wàhálà tó wà lọ́rùn wọn lọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Bàbá wa Professor Banji Akíntóyè gan ti lè gbé àwọn ìgbésẹ̀ kan tó jẹ́ pé ó lè fa wàhálà sórí Yorùbá Nation. Ṣùgbọ́n Elédùmarè á wá lo evil, á lo bad, á fi delay nǹkan kan. Ṣe tí delay yẹn bá ti wá tán, gidi yẹn á wá padà, ìrìn àjò yẹn á wá bẹ̀rẹ̀. Á ń lo Madam Onítìrí láti fi delay Yorùbá Nation ní kélédùmarè má lò, kó má lò wá fún nǹkan burúkú, nítorí wípé mí ìpè bínú ẹ̀ ṣe rí, Elédùmarè náà òun ló dá wa. Wọ́n ní Elédùmarè máa ń wo ọkàn, àwọn èèyàn máa ń wo ojú. Elédùmarè máa wo ẹni tó ní evil nínú, òun náà ló máa lò fún evil yẹn. Ẹjọ́ ṣe ń bá mi dè, ọ̀rọ̀ ń jáde o, fáwọn tó bá lọ́pọlọ, ẹ jẹ́ máa dé. Elédùmarè ó máa ń wo ọkàn kó tó lo èèyàn. Ìwọ tó bá jẹ́ pé ìkà ló wà nú ẹ, á lù ẹ́ pẹ̀lú ìkà yẹn. Ìwọ tó bá jẹ́ pé rere ló wà nú ẹ, á lù ẹ́ pẹ̀lú rere ẹ. Elédùmarè ń lo ìyá Onítìrí lórí ìrìn àjò láti fi delay ìrìn àjò yìí fún ògo ìrìn àjò yìí. Ọ̀rọ̀ Yorùbá Nation dàbí obìnrin kan ni, ó ń lọ sí ìrìn àjò, ó dé ibi tó ti fẹ́ wọ ọkọ̀ lọ sí ìrìn àjò tó ń lọ. Nígbà tó dé ibi tó ti fẹ́ wọ ọkọ̀, ọkọ̀ tó fẹ́ wọ̀ ò tí ì kún, ó dúró. Ṣé àwọn tí èèyàn bá fẹ́ lọ sí gáràjì tó fẹ́ wọ ọkọ̀ tí ò bá tí kún, àwọn èèyàn máa wà nínú, wọ́n máa wà nínú bọ́ọ̀sì, àwọn kan máa jáde, wọ́n lè máa ra omi kan, máa ra gbogbo ẹ̀, gbogbo báàgì ẹ̀, owó ẹ̀, document ẹ̀ wà nínú báàgì, ó gbé dání, ó ń ra ọ̀rọ̀. Mo fi ọ̀rọ̀ Yorùbá Nation ni mo fi ń pa òwe ni o. Ọmọbìnrin yìí ó wá pe ọmọ olómi, ó ń ra pure water. Bó ṣe ra pure water lọ́wọ́ ọmọ olómi, ó wá fẹ́ gbé báàgì ẹ̀ lábíyá, kó yọ owó nínú àpò ẹ̀, nínú pọ́ọ̀sì ẹ̀, kó fún ọmọ olómi. Wèrè kan ń bọ̀ lẹ́yìn. Bí wèrè ṣe já báàgì yẹn gbà nìyẹn ni wèrè bá sá lọ. Lọmọbìnrin wọn ń pariwo, "Ah, ẹ jọ̀ọ́, ẹ bá mi mú, gbogbo document mi, gbogbo owó mi ló wà nínú báàgì yìí." Wèrè sá lọ. Arábìnrin ò rí mọ́tò yẹn, kò rí wọ̀. Mọ́tò tó yẹ kó wọ̀ tí ò tí kún yẹn, mọ́tò yẹn kún, torí owó tó yẹ kó fi sanwó mọ́tò, wèrè ti gba báàgì, mọ́tò yẹn fi sílẹ̀, mọ́tò yẹn lọ. Níbi tí ọmọbìnrin yìí tó ti ń ṣe káàkiri, ó rí ọkùnrin kan, ó ràn lọ́wọ́ wípé, "Arábìnrin, kí ló ṣẹlẹ̀?" Ó kẹjọ́, ó sọ fún arákùnrin yẹn wípé báyìí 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 ni wèrè ló já báàgì òun. Arákùnrin yẹn ní kó wọnú mọ́tò káwọn fojú wá wèrè yẹn. Ó gbé sínú mọ́tò. Níbi tí arákùnrin tó ràn lọ́wọ́ yẹn tó ti gbé sínú mọ́tò, tó ti fojú wá wèrè yẹn, bóyá wọ́n lè rí wèrè kan gba báàgì yẹn lọ́wọ́ ẹ̀. Mọ́tò tó yẹ kí arábìnrin yẹn wọ̀, ṣe ń gbọ́? Mọ́tò tó yẹ kárábìnrin yẹn wọ̀ tí ò tárábìnrin yẹn ò rí wọ̀ nítorí pé wèrè ti gba báàgì ẹ̀ yẹn. Níbi tí ọkùnrin tó ràn lọ́wọ́ yẹn tí ó ti gbé sínú mọ́tò tó ti ń lọ, wọ́n bá mọ́tò yẹn lọ́nà, mọ́tò yẹn ti l'accident. Gbogbo àwọn tó wà nínú mọ́tò yẹn pátápátá ló kú. Kí ni mo sọ? Gbogbo àwọn tó wà nínú mọ́tò yẹn pátápátá ló kú. Kí ni Elédùmarè ṣe fún yẹn? Ó lo wèrè láti já báàgì ẹ̀ gbà, láti delay ẹ̀ fún ìrìn àjò yẹn, nítorí pé tó bá wọ mọ́tò yẹn, òun náà máa kú pẹ̀lú wọn. Ṣe rí i pé evil àti nǹkan gidi, bad and good, gbogbo wọn jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Tó bá ṣe kí ni, tó bá wọ mọ́tò yẹn pẹ̀lú wèrè yẹn, àmì tó bá wọ mọ́tò yẹn tí wèrè yẹn ò bá já báàgì ẹ̀ gbà, òun náà ti máa dòkú. Kí ni mo sọ? Òun náà ti ṣe kí ni? Á ti dòkú. Òun ló wá fi dífá fún wa náà lórí Yorùbá Nation wípé gbogbo delay tí ìyá Onítìrí ń delay yìí, à ń lò náà lórí glory Yorùbá Nation ni. Ṣùgbọ́n ó ti wá tó gẹ́, ọmọ eléfì, àsìkò yín ti tó. A ti já red card fún yín. Àwọn ọmọ ọkọ fẹ́ gbéra, wọ́n fẹ́ jà fún ilẹ̀ baba ńlá wa, wọ́n fẹ́ jà fún ilẹ̀ baba ńlá wọn, wọ́n fẹ́ jà fún àwọn ọmọ tí wọ́n ti bí sílẹ̀ àti àwọn ìran wọn tó ń bọ̀ lọ́la. A kàn wá fún yín ní warning ní, ìyá Onítìrí, ẹ jáwọ́ kò lórí Yorùbá Nation. Tẹ́ ẹ̀ bá dẹ́ ẹ̀ jáwọ́, tẹ́ fẹ́ máa ṣe àwọn show ẹ̀sìn yín, show rádaràda yín, show tó jẹ́ wípé kò lórí kò nídìí, èébú ni, èpè ni, àwọn èèyàn lẹ́ ń gbé ṣubú ń bẹ̀. Tẹ́ bá fẹ́ máa continue ẹ̀, ẹ lè máa continue show yín, ṣùgbọ́n ẹ má fi àwọn bàbá Akíntóyè, ẹ má fi wọ́n ta yín mọ́.
Ẹ má fi olóyè Sunday Igboho, ẹ má fi wọ́n ta yín mọ́, ẹ má bà Yorùbá Nation jẹ́ mọ́, nítorí wípé òmìnira 2022 ó ti kú. Tẹ́ ẹ̀ bá jáwọ́, tẹ́ ẹ̀ bá jáwọ́, Elédùmarè á já okùn ẹ̀mí gbogbo yín o. Gbogbo ẹ̀dá tó bá ń ba Yorùbá Nation jẹ́, gbogbo ẹ̀dá tí èmi gan tí mo ń sọ̀rọ̀, tí n bá wà nínú àwọn tó ń ba Yorùbá Nation jẹ́, tí mi ìfẹ́ jẹ́ ká kò nínú oko ẹrú yẹn, k'Elédùmarè jákùn ẹ̀mí mi. Confirm ni for me tí mo lè sọ bẹ́ẹ̀. Ìwọ ẹ̀dá tó wà lórí Yorùbá Nation yìí, tó ń ba Yorùbá Nation yìí jẹ́, tó jẹ́ pé báwọn ọmọ ọkọ bí wọ́n ṣe ń ṣiṣẹ́ yẹn tí wọ́n ń jù sókè báyìí kí ìran wọn kó lè fi kó lóko ẹrú, ẹ̀ ń fa iṣẹ́ yẹn, ẹ̀ ń fa padà sẹ́yìn, ẹ̀ dẹ̀ fẹ́ ronúpìwàdà, nítorí wípé kò sẹ́ni tí ò lè ronúpìwàdà. A ti wá rí wípé láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ ìrìn àjò tí ìyá yín ti dé, àwọn tó sì wà pẹ̀lú ìyá yẹn ń sìn, a rí wípé wọ́n lè ronúpìwàdà, wọ́n gbọ́dọ̀ ṣègbé. Ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ́ wá ń ba Yorùbá Nation jẹ́ yìí, Elédùmarè máa já okùn ẹ̀mí yín láìpẹ́. Mo ní gbogbo ẹ̀yin tẹ́ ń ba Yorùbá Nation jẹ́ yìí, Elédùmarè á já okùn ẹ̀mí yín láìpẹ́. Mo ní gbogbo ẹ̀yin tẹ́ ń ba Yorùbá Nation jẹ́ yìí, àwọn alálẹ̀ tó tẹ ilẹ̀ Yorùbá dó, afẹ́fẹ́ tó ń fẹ́, òòrùn tó jáde yìí, bẹ́ẹ̀ ni àwọn irúnmọlẹ̀ tí a fojú rí, tí a ò fojú rí, wọ́n á já okùn ẹ̀mí yín láìpẹ́. Gbogbo ẹ̀dá tí ìyà ń jẹ ní ilẹ̀ Yorùbá, gbogbo àwọn tí wọ́n ń fi ẹ̀tọ́ wọn dùn wọ́n ní ilẹ̀ Yorùbá, gbogbo àwọn tó jẹ́ wípé ohun tí Elédùmarè dá sí orí ilẹ̀ Yorùbá tó yẹ kó máa tó wọn lẹ́nu, wọn jẹ́ kó tó wọn lẹ́nu, gbogbo àwọn innocent soul tí wọ́n ti pa ní ilẹ̀ Yorùbá, spirit wọn á já okùn ẹ̀mí yín láìpẹ́ láì jìnnà. Àwíṣẹ́ àfọ̀gbò. A ní rí ètò ìjù báyìí lọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí ẹ ti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa pín ètò yìí. Mo kàn ní kí n jáde ká sọ fún ìyá Onítìrí, àwọn ọmọ ọkọ fẹ́ dìde o, wọ́n fẹ́ gbé body wọn. Àwọn ọmọ ọkọ fẹ́ dìde o, wọ́n fẹ́ continue iṣẹ́ wọn. Ẹ má dá wa dúró o, a ò dá yín dúró o. Ìyá Onítìrí, ẹ má dá wa dúró o, a ò dá yín dúró o. Ẹ fẹ́ rí pupa ojú wa, confirm. Ẹ gbàgbé, èmi ò tí n bá fẹ́ wá pẹ̀lú yín, mi ò, mo kàn ń bá yín ṣeré ọwọ́. Ṣé ò tí mo wá ṣe gan, mo kàn fi ṣeré ọwọ́ ni. Ẹ mọ̀ tẹ́ a bá kàn fẹ́ ṣeré ọwọ́ ṣẹ̀rí tí àwọn ọmọ ọkọ bá wà, gbogbo èlé tẹ́ tí ń ṣe látijọ́ adániwáyé, gbogbo àwọn ọmọ ọkọ àti ìráyè yìí àti ẹ̀ tí ready rárá. Wọ́n ní wá já yín ní wọ́ọ̀nì báyìí. Mo mọ̀ pé àwọn míì náà tún sì máa jáde, wọ́n máa já yín wọ́ọ̀nì káàkiri. Ṣẹ̀rí lẹ́yìn wọ́ọ̀nì tá a bá já yín káàkiri yẹn, ẹ máa wá rí pípọ́n ojú wa. Confirm ní pípọ́n ẹ̀ àti ẹ̀ rí pípọ́n ojú wa o, nítorí pé àmì ní fíìmù. Bẹ́ẹ̀ ni wọ́n ní ká sọ fún wípé eléyìí tẹ́ bà Yorùbá Nation jẹ́, ó ti tó. Àwọn ọmọ ọkọ tí ó Elédùmarè tí ó fi rán, wọ́n fẹ́ dìde. Ẹni tí a fi rán ó yàtọ̀ sí ẹni tó bẹ́ wá. Ẹni tí a fi rán ó yàtọ̀ sí ẹni tó wá nítorí owó. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ọkọ fẹ́ gbé body wọn o. A fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ Yorùbá Nation lójú pálí o. Ẹ má bà iṣẹ́ ìjẹ́ mọ́ o. Tẹ́ ẹ bá fẹ́ kí Elédùmarè kó já okùn ẹ̀mí yín lọ́jọ́ àìpé, tẹ́ ẹ bá fẹ́ ṣe bàbá àwọn ọmọ yín, tẹ́ ẹ fẹ́ ṣe ìyá àwọn ọmọ yín, ẹ fi Yorùbá Nation lọ́rùn sílẹ̀ o. Ẹ má bà Yorùbá Nation lọ́rùn jẹ́, ẹ má bà Yorùbá Nation, ẹ má bàjẹ́ mọ́ o. Ìwọ tó o bá ń ba Yorùbá Nation jẹ́, ó ń ba yí ẹ jẹ́, ó ń ba yí àwọn ọmọ ẹ jẹ́, ó ń ba yí àwọn ìran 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 ẹ tó ń bọ̀ lọ́la, ó ń bàjẹ́ o. Ájúṣe fún wa o, á ṣe é ṣe fún wa o. A ní ṣì jẹ, a ní ṣì mu, a wá ní ṣìlẹ̀tẹ̀, a wá ní ṣẹni tí ò ní gbẹ́bẹ́ o. A ní rí ètò ìjù báyìí lọ. Ẹ ṣé gan. One love, one love. Yorùbá Nation, no going back. A máa dé ilẹ̀ lérí yẹn. Tó bá ku ẹ̀mí kan lẹ́nu wa, á délẹ̀ lérí lágbára ṣẹ̀dá. Àwíṣẹ́ àfọgbóhùn.